Gave them all up for him. And all he did was to constantly remind me of how I would never be good enough for him. I am tired. I am tired.
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people, no be small thing. Una know say na different news na dey land for my table. And as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video. My people.
Mo fẹ́ máa ṣe lẹ́gẹ́ lókì, mo fẹ́ máa match àwọn èèyàn pọ̀.
Matchmaking.
Mo fẹ́ máa ṣe matchmaking, relationship expert wey no get relationship.
Mo máa lára àwọn client o, torí mi ní di mo ní di customer.
Tí mo ní ta single, ó lè máa ń jẹ mọ́sà.
Tí mo ní jẹ́ n kúrò lórí live yìí ná, jẹ́ n kúrò lórí live yìí máa
So mo fẹ́ bẹ̀rẹ̀ mo fẹ́ máa matchmake àwọn èèyàn, but ṣé rí ibi tí tèmi lè dé tí lẹ́gẹ́ tó ní kẹ́sì máa fi báìbù búra ẹ̀, àwa máa gbéra wa ṣépè ní tẹ bá lọ tán ọmọ lọ́mọ. Ẹ sọ nǹkan tẹ fẹ́, ẹ má fi marriage parọ́. Tẹ bá mọ̀ pé ó wọ̀ yìí lójú, ẹ fẹ́ nìyẹn lẹ́kọ̀ọ́ decide kí morals ẹ sọ pé bóyá òun àwa bá yín àbóhùn ò má parọ́ mọ́ marriage. Ẹ jọ̀ọ́.
Tí mo ní Máa fáwọn ẹgbẹ́ ní mọ́sà jẹ́ ọdẹ ní ẹ́ tí mo ní ọdẹ.
Get your streaming devices, okay. Wọ́n ní private hookup, èmi kẹ̀ ẹ́ máa fi ìpele gbogbo.
Yes o, my people, if una wan do una braided wig, whether na for cornrow abi na all kind of braided wigs wey be say una want, contact Hair by Ramat. Hair by Ramat, she dey sell am for wholesale price. Whether you wan resell am abi you just wan get am for house for wey you be say you wan dey change am for different style, contact Hair by Ramat. Na Hair by Ramat na dey do all kind of braided wigs wey be say e go look like natural, like say na your hair, na your natural hair na dey braid that hair, na dey braid. Contact Hair by Ramat. All kind of style of braided wigs. You just send anyone wey you want. Hair by Ramat go sell am for you for wholesale price. Na she dey do am by herself. This one no be say na person dey do am wey she come dey resell o. Na she dey do am by herself. Contact Hair by Ramat and thanks me later.
Gbogbo ọmọ ẹgbẹ́ lọ ni tí bá rí pé èèyàn kan fún yàn lóyún kò gbà, èmi máa fi voice note èpè ránṣẹ́ náà dẹ̀ máa tún post mi. Èmi ò ráyè, mi ráyè gbẹ̀dì ẹ̀sìn.
Eléyìí ní ṣe fẹ́ dómi ní àbò fẹ́ fẹ́ mi.
Ká máa yànnàná ẹ̀ fọ́ọ̀mù kínní tí bí tẹ dárúkọ á wà dindon, mi ìfẹ́ máa sán because àwọn ọmọdé lè wà bẹ́ẹ̀ yẹn. Dindon, fọ́ọ̀mù dindon máa wà lọ́tọ̀. Fọ́ọ̀mù tòmárì máa wà lọ́tọ̀. Ìwọ tó bá lọ parọ́ tó lọ gba fọ́ọ̀mù tòmárì tó dẹ̀ mọ̀ pé dindon ló bá wá, a máa ní problem.
But kí ló táwọn èèyàn máa ń parọ́?
Because o ti
Kí ló táwọn èèyàn máa ń parọ́ yẹn náà? Lọ́kọ̀ yẹn mọ̀ pé nǹkan tẹ fẹ́ nìyẹn. Kí ló ẹ máa parọ́ pé ẹ fẹ́ marry dé? Why? Bí ara àwọn obìnrin míì gan, àwọn gan fẹ́ marry, àwọn náà kàn fẹ́ ṣeré pa ni. Ẹ wá wá, ẹ máa gbé marry wá.
Orú nǹkan bẹ́ẹ̀ yẹn tẹ̀ máa ń piss obìnrin off. Ìwọ ò mọ intention tèmi gan. Ayé ìgbà kan ni ìwọ ló ń rò ó pé ìwọ fẹ́ fẹ́ mi. Èmi gan lè má ní dress.
O ti understand.
Èmi kan kàn wò lè wò ó pé ah, bíbí eré sàn ju wúrà àti fàdákà lọ wá ń bí.
Bóyá eré pa ni mo kàn fẹ́ ṣe.
Ah, kò dáa inú torí morals, ẹ má máa kò ṣeré pa. Tẹ bá fẹ́ ṣeré pa, ẹ lọ field. Ẹ sàn, ẹ má da gbogbo nǹkan táwọn fans mi ò, ẹ má dá sí wọn lórí. Téèyàn bá fẹ́ ṣeré pa, kéèyàn lọ sí field. Kò sí nǹkan tó ń jẹ́rè pa nu relationship. Serious. Báwọn òbí wa ṣe mú ní kókó nìyẹn, bó dẹ̀ ṣe máa lọ nìyẹn.
Wáyé Gen Z la wà, ayé Gen Z la wà, àti láyé àwọn òbí wa.
Ṣé tí bá Tí bá bẹ̀rẹ̀ hookup match lórí Instagram, ṣé ẹ máa sanwó fọ́ọ̀mù?
Lẹ́gẹ̀ ò máa bẹ̀rẹ̀ pẹ̀lú owó fọ́ọ̀mù ọ̀fẹ́ máa ní lẹ́gẹ̀ fi bẹ̀rẹ̀ kó tó wá di star.
Èmi ò ṣe ọ̀fẹ́, èmi ló mò ń béèrè as a VIP person. Gbogbo time tó yẹ kí n lọ máa fi kọ script, màá wà lórí live, màá máa ṣe matchmaking. Ṣé ọpọlọ kọ́ ni? Owó kọ́ ni mò ń lù sí?
Òótọ́ ni, òótọ́ ni, òótọ́ ni.
But ewu ọbẹ̀ ni pé ẹ má lọ fún yàn lóyún.
Òótọ́ ni, kò easy.
Ah, àwọn tẹ́ ń pè mí, tẹ́ wà lórí live video tẹ́ lọ́ ń pè mí lórí call, tẹ́ ti fún mi breakfast rí, ẹ ní kúre o.
Daddy post.
Tí bá ṣe wọ̀ yín ló fún mi.
Ah, tí wọ́n ní ti ní side chick o, ọlọ́run, ah, alhamdulilayi o.
Èmi ò sí ń bẹ̀ o, ìyàwó tí mo ní love tí mo ní gan o.
Òun náà ti sọ síbẹ̀, ó ní òun love ìyàwó òun jẹ́.
A fẹ́ máa ṣe matchmaking, a fẹ́ gba fọ́ọ̀mù àwọn tó fẹ́ yẹra wọn jẹ àtàwọn tó fẹ́ fẹ́ra wọn. Ṣé gẹ́gẹ́ bí morals Yorùbá, ó fọwọ́ sí jíjẹ ǹjẹmí jẹmí ǹjẹ́ tó fọwọ́ sí ìyẹn fún ẹni tí ò níyàwó lé? Ẹ bá mi sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, gbogbo ọmọ Nàìjíríà ń gbọ́ yín. Ẹ káàbọ̀ sórí ètò ọ̀wẹ̀.
Ẹ sọ̀rọ̀.
Tẹ́rí gẹ́gẹ́ bí morals Yorùbá, táwa ní ká wo morals Yorùbá, peace wọ́n kọ́ ló ń bá sọ̀rọ̀ kó gbórí lọ. Tọ́ba ní ká wo morals Yorùbá,
Fọwọ́ sí jẹmí ń jẹ́.
Yorùbá ò fi ọwọ́ sí, Yorùbá ò fi ọwọ́ sí jẹmí ń jẹ́.
Ó dé padà.
Táwa ní ká wo morals Yorùbá, àṣà Yorùbá ò fàyè gba jẹmí ń jẹ́.
Kí ló wá ṣẹlẹ̀ sí gbogbo àwọn ọmọ tá a ní sìn àti gbogbo àwa ó súnmọ́ Gen Z àti gbogbo Gen Z gangan?
In fact, mo ń gbọ́.
Kí ló dé tí nǹkan tó ń ṣẹlẹ̀ sí ní jẹmí ń jẹ́?
Ẹ nítorí pé ayé dorí kodò, kò yé mi mọ́.
Kò yé mi mọ́. Kò yé wa mọ́.
Ayé ti dorí kodò ni, àti pé sọ pé Gen Z yẹn, wọ́n lọ tún àṣà àwọn ìlú òyìnbó, òun ni wọ́n gbé wá.
jẹmí ń jẹ́.
Ẹ o, so ó ti wá, ayé ti wá dorí kodò báyìí.
Àjọjẹ kọ́ là ń sọ wá, àṣà alájọjẹ bí tẹ́yìn tún lọ yẹn, ó ń súnmọ́ two plus àbí kí lẹ máa ń pè two sum, mi mọ̀ pé gbogbo ẹ̀ náà lórí báyìí, ó bọ́ báṣabàṣa, ó jọ nǹkan òdì, nǹkan èṣù, nǹkan kò dáa.
Threesome. Tọ́lọ́run ò fọwọ́ sí.
Ọlọ́run, nǹkan burúkú, ẹ̀gbin wàì pò lórí jẹ́mí jẹ́ òun lètò ètò ní jẹ́mí jẹ́. Kí ló dé tí àwọn ọkùnrin wa, tàṣà làwọn ọkùnrin tó máa ń jáde tán páwọn fẹ́ jẹ́ ẹ́ ni, tí wọ́n ṣe máa ń parọ́ mọ́ ìgbéyàwó? Àti wípé ẹni tó wá fún jẹmí ń jẹ́, ṣé ẹ̀tọ́ obìnrin gbọ́ constitution? But ẹ jẹ́ ká yànnàná ẹ̀. Ó wá láti jẹmí ń jẹ́, ǹjẹ́ ẹ̀tọ́ obìnrin gba owó lọ́wọ́ ẹni tó fẹ́ jẹmí tó fẹ́ jẹ́?
Ẹ ṣe, olótùú. Tí ò bá ń ṣe wípé ara jẹ ọmọ lọmọ, ṣé ìyá yín ló bí ni àbẹ́yìn lẹbi tẹkọ̀ máa dédé kí ọmọ lọ́wọ́ mọ́lẹ̀? Tẹ máa ní ẹ fẹ́ jẹ́, ṣé ẹ̀yin lẹ tọ́ ni?
Ọ̀rọ̀ lẹ́sọ. Láì Láì sọmọ ìyá ẹ̀, láì sọmọ bàbá ẹ̀.
Láì sọmọ ìyá yín, ẹ̀yin kọ́ lẹ̀ ń bọ. Ẹ kọ̀ dédé rẹ́fù làbàtà, ẹ yọ̀ bẹ́ẹ̀ tì sómi ló mú kú ni.
Ó wá tún jọmọ tó mọ́, tó ń lorun, tó ń wọṣọ, tó ń túnra ṣe.
So I understand.
Ṣé gbogbo Bill yẹn, àwọn òbí yín ló fẹ́ san ni?
Tó fẹ́ san.
Lórí ètò Jẹ́mi ń jẹ́ la wà, ètò ní Jẹ́mi ń jẹ́. Mò ń gbọ́ yín, ẹ máa bẹ́tò lọ.
So irú bọ̀dá burúkú bẹ́ẹ̀ yẹn tó wá, tó náà fẹ́ wá jẹ ọmọ ọlọ́mọ tó fresh, tó ọmọ ọlọ́mọ náà bá wò pé, "Ah ah, bọ̀dá íńtẹ́rí tó fresh yìí, owó ni mo fi maintain ẹ̀, ṣé ẹ máa gbé lára maintenance?" Ṣe Ẹ ṣe.
Ǹjẹ́ ó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ ṣé, olóòtú.
Irú bọ̀dá tí ó nẹnu wá yẹn náà, kí ni ká pè wọ́n? Bọ̀dá tó bá jẹ mí jẹ́.
Olè ọ̀fọ́n.
Ẹ ṣe, olóòtú.
Abatẹni jẹ́ òun ni orú ọkùnrin náà.
Ẹ ṣeun. Ìkà.
But kí wá ní kí ọkùnrin náà fi máa tura tán bá rò lọ́kàn? Àwọn ọkùnrin tí wọ́n máa ń rò pé obìnrin ló fi ń tura, nǹkan burúkú ni. Tó bá dẹ̀ ní kí wọ́n máa ṣe oríṣiríṣi, wọ́n ń gbé olóṣó, wọ́n ń gbáṣẹ́wó, gbogbo nǹkan burúkú ayé yìí náà still ni. Ibo wá ni kí ọkùnrin fojú sí? Àti ẹni tí ò níyàwó ní gbogbo ọ̀rọ̀ yìí bá o, àsọdọ̀ àwọn tó níyàwó o. Ẹni tí ò níyàwó àti ẹni tí ò lọ́kọ tó sì ti jẹ èso náà ní ìgbà kan rí, kí ni ó fẹ́ fi máa maintain ara?
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video.
All right, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.